Pọ̀ lọ́lọ́run ọba àkìkìtàn lọ́ba Allah, ọba Àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run, òun ni Almalik, ọlọ́run ọba tó lọ́lá jùlọ. Òun tún ni Asalam, òun ló ń dúró fún wa lọ́jọ́ gbogbo. Ọlọ́run ọba, ẹ̀mí yìn ọ́ lónìí torí àwọn ọmọ lọ́jọ́ ìbí náà ni mo pàgùn ọmọ lórí àwọn èjì rẹ̀. Ǹbá bẹ́jì rẹ̀ lọ́mọ, inú mi ìbádùn torí àwọn lolú ọmọ kò sí rọ́ńbẹ̀ fáàbàdà. Èjì rẹ̀ wù mí kí n fi sọmọ láyé ń bí wà láàyè. Ọmọ Kẹ́hìndé gbẹ̀gbọ́n, Mrs Raji Azizat Raji, aya Alhaji Raji tó tún jẹ́ dókítà tó ń gbẹ̀mí èèyàn là, ọmọ wọn lójòkú. Táyélólú èjìrẹ́ Abibat ayahadi Adéwùsì ni mò ń ké sí. Ẹgbọ́ ṣóńbẹ́ ńlẹ̀ ní àbóròde ni Azizat Raji pẹ̀lú Abibat Adéwùsì, ṣèbẹ́yìn méjèèjì lọ́mọ agboolé òkòkò níyàrá Ìgbómìnà nílé bàbá tó bí yín lọ́mọ nípínlẹ̀ Kwara o. Èjìrẹ́ o, ṣèbẹ́yìn lèjìrẹ́ òyìnlá wíníwíní lójú orogún, èjì gbàǹgbà lójú ìyá ẹ̀. Èjìrẹ́ ará ìsokùn ẹ̀ẹ́dúnjọ bí agbórí igi rétérété. Ọbẹ̀ kẹsẹ́ ọbẹ̀ kàṣà, àwọn èjìrẹ́ fẹsẹ̀ méjèèjì bẹ́ sílé alákìsà, wọ́n salákìsà donígbà aṣọ. Ẹ̀yin ni gbajúmọ̀ tí ń gbàdọ̀bálẹ̀ bàbá, tí ń gbàkúnlẹ̀ yèyé. Ó yá o, ta ló fẹ́ béjì rẹ̀ kó nawọ́ sókè? Òní ọjọ́ 1 oṣù kẹsàn-án ọdún 2021 lọ́jọ́ tá a bẹ́yìn méjèèjì sílé ayé. Ẹ tẹ́wọ́ àdúrà kí n ṣàdúrà fún yín. Ọmọ Kẹ́hìndé Táyélolú èjìrẹ́, ẹ ní yá wèrè, orí yín ò ní burú o, ẹ ò ní ṣánkú, ayé yín ò ní bàjẹ́, ọmọ ò ní kú mọ́ yín lójú, ẹni ẹlẹ́ni ò ní gbàṣe yín ṣe lórúkọ ọba Allah. Obìnrin àjòjì ò ní lé yín kúrò nídìí ẹrù yín. Ẹ ṣèyá fáwọn ọmọ yín pẹ́pẹ́pẹ́, oúnjẹ ọmọ á jiná fún yín jẹ. Ẹ dákun, ẹ ṣàmì àdúrà o. Ọmọ Kẹ́hìndé gbẹ̀gbọ́n, ọmọ Muhammad, aya dókítà Rájí Ọlá ló ní Kẹ́mi Olúwàfẹ́mọ Mákindé kí n kí yín kú oríire wípé ẹ kú ọjọ́ ìbí òní, àṣeyí ṣàmọ́dún lórúkọ ọba Allah. Happy birthday to you, Azizat Raji and Abibat Adewusi. Long life and prosperity.